Bọ́mọdé ò bá mọ̀wé tí ò bá mẹ̀wẹ́, ó yẹ ká já ẹwẹ́ lọ́wọ́ ọ̀tún, ká jówe lọ́wọ́ òsì, ká fi wọn irú ọmọ bẹ́ẹ̀. Ibi tí wọ́n máa bá yàrá ọ̀rọ̀ yẹn já, Ọlọ́run ló mọ̀, torí pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó pọ̀ ju ẹnu bàbá wa Ọ̀wọ́adé láti sọ pé kí ọba wa Ọ̀ọ̀nìrìṣà, olórí ọba aládé, pé kí ó lọ withdraw ẹni tí ó fi joyè. Ohun tó kù díẹ̀ káàtó ni, ẹnu ọmọ kò gbà yá pàdé mọ́.
Bàbá, ẹni ẹnu ọmọ kò gba ẹ̀yà pàdé mọ́.
Mọ́, bẹ́ẹ̀ ni.
Tá bá ń sọ nípa ipò, tá bá ń sọ nípa agbára, tá bá ń sọ nípa ààyè láàrin Ilé Ifẹ̀ àti ààfin Ọ̀yọ́, níbo ni irú agbára bẹ́ẹ̀ tọ́ sí láti lè fi ọkàn jẹ oyè tí yóò sì dúró gẹ́gẹ́ bí oyè tí ó kálẹ̀ ń kákó gbogbo ilẹ̀ Yorùbá láàrin Ọ̀ọ̀ni àti Aláàfin? Ta ló ní irú agbára bẹ́ẹ̀?
Ohun tó ṣẹlẹ̀ ni wípé ohun tí mo rí tó ń fa ọ̀rọ̀ báyìí ni pé díẹ̀ lọ́wọ́ ẹni tó rò màlà tí ò kúná, èèyàn tó fẹ̀gùn ṣíṣe nọ́mọ̀ lárí bá wí. Torí tí ò bá rí bẹ́ẹ̀, èdè Yorùbá àti ọ̀rọ̀ tá ń sọ lẹ́nu ní èdè abínibí wa yìí, ó ti ń parun. Torí tí ò bá parun, àwọn ọmọ kéékèèké ló yẹ kó máa jáde láti máa yẹ̀yẹ́ ẹni tó bá sọ pé kí ọba wa Ọọ̀ni fìyàn joyè, kẹ́nìkan sọ pé kán lọ rọ ẹnìyẹn lóyè. Ibi tí ó tọ́ sí láti fìyàn joyè tó káàkiri ilẹ̀ Yorùbá, orírun gbogbo wa ni a mọ̀ sí Ilé Ifẹ̀. Nígbà wáṣẹ̀, Ifẹ̀ tí Ọọ̀ni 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 tá ń pè yìí, Ọọ̀ni kò sí nínú oyè olórí ọba ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí àwọn Ọọ̀ni Ògbógbódirin àti àwọn Balùfọ̀ tí gbogbo wọn joyè, kò tí ì sí Ọọ̀ni ńgbà yẹn. Wọn àti ìfi Ọọ̀ni kún táìtù ọba aṣíwájú gbogbo ilẹ̀ Yorùbá. Orúkọ tí wọ́n ń pè nígbà wáṣẹ̀, nígbà bàbá wa Oòduà tó jẹ ọba aṣíwájú gbogbo ilẹ̀ Yorùbá, orúkọ tó ń pè nígbà yẹn ni Ọlọ́fin Àdìmúlà. Ọlọ́fin Àdìmúlà òun ni wọ́n ń pè nígbà yẹn. Ọlọ́fin Àdìmúlà yẹn dàbí èdè. Ṣe mọ̀ pé èdè Yorùbá tá à ń sọ lẹ́nu yìí, Abẹ́òkúta yàtọ̀, Ìbàdàn yàtọ̀, Ìgbónà yàtọ̀, Ìjẹ̀bú yàtọ̀ pátápátá.
Ìgbónà náà yàtọ̀. Ìkálẹ̀ kò tiẹ̀ súnmọ́ wọn.
Ìkálẹ̀ yàtọ̀. Ṣùgbọ́n èdè tí wọ́n ń lò nígbà yẹn nílé Ifẹ̀, òun ni Ọlọ́fin yẹn dúró pé olófin, ẹni tó lè ṣòfin gẹ́gẹ́ bí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà níbi tí àṣẹ ti ń jáde wá, òun náà ń pè ní Ọlọ́fin Àdìmúlà. Àdìmúlà yẹn náà, ìyẹn ni pé ṣe mọ̀ pé wọ́n ní gbanigbani, ẹni tí èèyàn lè sábà. Àdìmúlà ní pé bíi supreme, ibi Tó ga jùlọ.
tó ga jùlọ.
Ọlọ́fin yẹn ni pé ẹni tó lè ṣòfin tó ga jù. Gbogbo wa mọ̀ pé ní gbogbo kóòtù tí àwọn eléyìnbó ń pè ní kóòtù nílẹ̀ Nàìjíríà lónìí, ibi tí ilé ẹjọ́ gíga pín sí, òun ni supreme. Bí Àdìmúlà ṣe rí káàkiri gbogbo ilẹ̀kílẹ̀ Yorùbá nìyẹn, Ọlọ́fin Àdìmúlà. Ṣùgbọ́n ẹni tó bá máa jogún kógún, ó di dandan kẹ́niyẹn náà mọ̀tàn kíkan pa. Òtítọ́ dọ́jà òkúta lówó lọ́wọ́ láyé ń rèké. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìgbà wo ni bàbá wa Lámídì, kọ́lọ́hún kó dẹlẹ̀ fẹ́ni rí, tí Ọ̀wọ́ Adé fi gba ìjọba?
Àṣẹ o.
Ẹ wo ohun tó ṣẹlẹ̀ fún Ọ̀yọ́túnjí náà. Ṣé bó ní bí ó nára, ìyẹn náà ò lè lọ bẹ́ẹ̀.
Ìyẹn bàbá tó wá sáàfin Ọ̀yọ́ tó padà sórílẹ̀-èdè Amẹ́ríkà tó ní.
Bẹ́ẹ̀ni. Tí ibi ìgbéraga, ẹni tó bá ní ìgbéraga, èjìká ẹ̀ lè ti máa mọ̀, ìkan máa ga jù kan lọ. Ìgbéraga ò gbé ní débi kankan. Ọlọ́run ló ń yànyàn sípò. Bàbá wa Ọ̀wọ́ Adé, Òun lèmi ní bá sọ̀rọ̀ wípé ọwọ́ èpo láráyé ń bá ní lá, kí bàbá wa Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́ kàn tẹ̀ jẹ́jẹ́, kàn tẹ̀ jẹ́jẹ́. Ńgbà tí bàbá wa Ògúnwùsì Ọọ̀ni tilé Ifẹ̀, olórí ọba aládé, ńgbà tí wọ́n dórí àléfà, kò pé ọ̀sẹ̀ 2 kan ti gbéra tán lọ sí Ọ̀yọ́ láti lọ bá bàbá wa Lámídì gẹ́gẹ́ bí ipò bàbá káàkiri ilẹ̀ Yorùbá. Wọ́n dé ọ̀dọ̀ Àwùjalẹ̀, wọ́n dé ọ̀dọ̀ Aláké, wọn ò ro tipò tán wà, wọ́n wo tọ́jú orí wọ́n ní ibi kíkí lọmọlúwàbí ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn ọba tó dẹ̀ ń jẹ ní ìsìn, wọ́n ní ìdí ìdánilẹ́kọ̀ọ́, torí pé àṣà Yorùbá ló làṣà, Yorùbá ló ní ìfọmọlúwàbí ṣe. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ láti Ọ̀yọ́ yìí, ó ti jẹ́ ká mọ̀ pé kò sọ ọmọlúwàbí. Ọmọ téèyàn bá pè lọ́mọlúwàbí, ó máa bọ̀wọ̀ fún aṣíwájú. Ọ̀rọ̀ tá ń sọ lẹ́nu yìí, wọ́n ní pẹ̀lẹ́ ló bí ó nákọ. Ká rántí pé ọgbẹ́ yanmọ́ná, ọ̀rọ̀ yanmọ́ná, bọ́gbẹ́ yanmọ́ná bá jiná, ọ̀rọ̀ yanmọ́ná ò ní jiná o. Ẹni tẹ́ pèlè lẹ́nu bẹ́ẹ̀ nu ègbodò, ọdọọdún tí ègbodò bá dé ló máa máa rántí. Bàbá wa Onírìṣà, ọ̀wọ́n ti fẹ́ pa gbogbo ègún káfà kájà, wọ́n ti fẹ́ parẹ́ Nílẹ̀ Yorùbá nípa gbígbéra káàkiri.
nílẹ̀ Yorùbá.
Wọ́n ní ọ̀hún mú fóònù wọ ọ̀dọ̀ pálásì Aláàfin Ọ̀yọ́. Táwa bá dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà lẹ́nu, tí àwọn abẹsẹ̀ bá ní bàbá máa ní ẹ̀rún nínú àwọn èèyàn wa gbọ́, àtọmọdé àtàgbà, kì í ṣe bóyá olóyè o, a máa mú fóònù, a máa ya fọ́tò, a máa ṣe gbogbo ẹ̀ pẹ̀lú wọn. Ṣe bí ọmọlúwàbí nìyẹn. Wọ́n níbi kíkí nígbà tí Jésù wà láyé, tí ó bá sí Júdásì tó lọ fi wọn, Jésù kò gbéra ẹ̀ gàǹgà láàrin àwọn 12 yẹn náà. Àwọn Fárísì, àwọn agbowóde, wọn ò dá mọ̀ láàrin wọn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nígbà táwọn náà ló gbà, ṣe bí a rí gbogbo àkọọ́lẹ̀ wọn nínú Àlùkùránì pé gbogbo àwọn sàábé wọn, gbogbo wọn náà jọ ń wà. Báwo lẹnìkan ṣe máa wá gàǹgà? Kí ni kọ́lọ́hún tó dá wa, kí ni kó wá wí? Ẹni tá a gbé gorí ẹṣin àwọn ará Ọ̀yọ́, ìwọ̀nba ni kó yọ̀ mọ́ òun, nítorí ẹni tá a gbé gẹlẹ́dẹ̀, ìwọ̀n ni kó yọ̀ mọ́ òun. Ẹni tó gẹṣin, ilẹ̀ ló ń bọ̀ o. Ológbò tó fẹ́ pàkèrè ni o, àtọjú àtẹnu ẹ̀ àwọ̀ mi o, ó kù díẹ̀ káàtó. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ní káàárọ̀ òjìrè tó bá ń gbọ́ mi, ó yẹ kí convention wà fún gbogbo àwọn ọba lọ́dọọdún. Ẹ jẹ́ kí Ọ̀yọ́ pe convention gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí bàbá wa Onírìṣà náà ṣe convention fún gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká tẹ̀ jọ fi àjùlọ wọn ra wa ṣe bí wọ́n ń pè nǹkan kan ní election, ìdìbò. Ẹ jẹ́ ká wò. Ṣùgbọ́n mo kí bàbá wa Onírìṣà, Ọba Adéyẹyè Ògúnwùsì, pé bí àgbàlagbà ṣe ń ṣe nìyẹn. Anóyún àgbà síkù, ọmọdé ń rìn nílẹ̀. Ọmọdé ló máa lọ ṣẹ́gi tán máa fi ṣe kò mọ́ àgbàlagbà. Òwe yẹn ò yé yín?
Àgbọ́yé sà.
Anóyún àgbà síkù, ọmọdé ń rìn nílẹ̀. Bí a bá ní ká wò, òwe yẹn lè má yí ọmọ èèyàn dáadáa.
Ẹ bá tu, ẹ bá tu.
Kí n bá yín tu.
Bẹ́ẹ̀.
Ṣe mọ̀ pé ọmọdé ló lọ ṣẹ́gi tán fi ṣèkó mọ́ àgbàlagbà? Ẹni tó bá dẹ̀ máa lọ ṣẹ́gi lóko tán fẹ́ fi dáná láti fi ṣèkó mọ́, ọjọ́ orí ẹ̀ gbọ́dọ̀ ti kọjá ọmọ ọdún 15. Ó máa yà yín lẹ́nu bó ṣe jẹ́ pé ọmọdé ló máa ṣẹ́gi tán máa fi ṣèkó mọ́ àgbàlagbà. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí tó wà níkù yẹn, ìyẹn ló ní ọpọlọ àgbà, òun ló nọ́gbọ́n àgbà. Ńgbà tó bá dé, a máa fùwà àgbà, a máa sọ̀rọ̀ àgbà, a máa ṣiṣẹ́ àgbà. Orúkọ ló ń roniyan, àgbèjáyà sì máa roniyan. Orúkọ ro bàbá wa Ọba Adéyẹyè Ògúnwùsì Adéyẹyè. Ó lẹ́ni tí Adéyẹ lóyè o.
Ó lẹ́ni tí Adéyẹ lóyè.
Bẹ́ẹ̀ ni, ó lẹ́ni tí Adéyẹ lóyè, torí pé tábà ní ká fi wèrè lẹ̀ kó ṣòkú ya ẹ̀ bó ṣe wù á bèrè òkú jẹ́ o. Láti fún bàbá wa Ọọ̀ni ní gbèdéke wákàtí 4 38.
48.
48. Ìtàdógún kò nítorí ọ̀lẹ́ṣà ikò bó pẹ́ bóyá 20 ọdún akọ̀lá.
Ìhàlẹ̀ kòkòrò tó náà ń dákódákó ni. Ẹ jẹ́ ká wá wòye tó ti darí. Kòkòrò kan wà ń pè ní dákódákó, wọ́n máa fi ń tàn ọmọdé jẹ ni. So à ń pè dákódákó, tó bá ti dákó rí káwò tó ti yé yín. Ìhàlẹ̀ kòkòrò tó ń gbóhùn dákódákó ni kí wákàtí tán fún wọn yẹn bá pé.
Ó ti pé, ó ti kọjá.
Ó ti Ẹ ká wá wo ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn wákàtí yẹn. Nǹkan kan wà tí mo fẹ́ fi wọn ẹ̀yin èèyàn mi. Èyí táwọn olóṣèlú dálẹ̀ nínú ọ̀rọ̀ yìí ló pọ̀ jù nípa yíyan èèyàn kan nípọ̀ṣì. Ẹ wo nǹkan yìí nísìnyí tó wà lórí, ó ti wà káàkiri fọ́nrán ẹ̀rọ ayélujára náà, gbogbo èèyàn lè má ṣe alábàápàdé ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wo bí wọ́n ṣe ṣe àtúntò kínní. Ẹ̀yin náà ni máa fẹ́ kí ẹ wò. Ẹ gbé kámẹ́rà sí kẹ́ ẹ wò dáadáa. Ṣe rí i pé wọ́n kọ báyìí pé wọ́n ṣèwé yìí ní January Wọ́n ṣe ìwé yìí ní January 1917. Wọ́n kọ líìsì àwọn ọba, aṣíwájú ọba. Ẹ wò bọ́n ṣe tó: Ọọ̀ni Ilé Ifẹ̀ ní àkọ́kọ́, Aláké lẹ́ẹ̀kejì, Olówu lẹ́ẹ̀kẹta.
Ẹ bá fa, ẹ fa kíní síwájú dẹ̀ ká lè bá rí nọ́mbà yẹn, ó ṣe nọ́mbìrì yẹn.
Òun ni bọ́n ṣe nọ́mbà ẹ̀ ni. Òun ni, òun ni. Kán lọ sí akáyì, kán lọ wò, òun ni.
Nọ́mbà 16 rèé. Ẹ já orúkọ wọlé nọ́mbà 16, ẹ bá fa padà.
Orúkọ tó wà ní nọ́mbà 16 ní Aláàfin of Ọ̀yọ́.
Ǹjẹ́ wọ́n ti ẹ̀ buwọ́ lùwé yìí? Ẹ já wò sàlẹ̀ ọ̀sán buwọ́, ṣé wọ́n stamp ẹ̀?
Ṣé Olúwo?
Ẹ ní ṣé wọ́n ẹ fà sókè.
Ìwé náà stamp Àkọsílẹ̀ yìí.
Àkọsílẹ̀ wà pé CTC ibi tó ti lọ gbà ní
Eléyìí náà pè ní certified copy.
certified Copy. Òun ni, òun náà ló wà níbí báyìí.
Lóògùn ọ̀fẹ́, ẹ tún gbé sókè padà káwọn èèyàn.
Déètì ìgbà tán ṣe rè 1917, àkọsílẹ̀ ẹ̀ ní.
List of recognized crowned chiefs in the Western Province. Number one, Ọọ̀ni of Ife. Number two, Alake of Abeokuta. Three, Olowu of Owu. Four, Oloko of Oko.
Olókù of Oko.
Oloko of Oko. Alagura of Agura. Ọwá of Ilesha. Number seven, Alaye of Efon. Number eight, Olojide of Ejido. Àbí Olojido of Ejido. Number nine, Olosi of Osi. Number 10, Ọ̀rẹ́ of Ọ̀tún. Ẹlẹ́kọ̀lé of Ẹ̀kọ́lé. Ẹ bá gbé sókè. Èwì of Adó. Number 12. Number 13, Ajero of Ìjerò. Number 14, Alára of Ara. Number 15, Ọ̀rọ̀gún of Ìlá. Ẹ bá fà sókè sà. Number 16, Aláàfin of Ọ̀yọ́. 17, Ọba of Adó. 18, Alákẹ́tù of Kétu. 19, Òṣèmọ̀wé of Ondo. 20, Àwùjalẹ̀ of Ìjẹ̀bú Òde. 21, Àkárìgbò of Ṣàgámù. Certified true copy. V. Chevalier Seer, resident, Abẹ́òkúta Province. Òun náà ni.
Kí ni ká wá sọ? Ẹni tí ò fẹ́ kí oyún bàjẹ́ kò lè gbàdúrà tọmọ bá dé ayé kó kú. Òun ni ti ọ̀rọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Mo gbọ́ nínú fọ́nrán kan tí wọ́n sọ̀rọ̀ ńgbà tí ọmọ BBC Yorùbá lọ bá wọn. Ẹ wo bọ́n ṣe fi wisdom, ọgbọ́n sọ̀rọ̀. Kò yẹ kí a máa ta àbùkù bára wa. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ibi kíkí lọmọlúwàbí ti Bẹ̀rẹ̀.
bẹ̀rẹ̀.
Ọmọlúwàbí, ẹ má jẹ́ ká sọnù láàárín ara wa nílẹ̀ Yorùbá. Ṣé bí àwa yìí náà a jẹ́ Báṣọ̀run Àgbákin ilẹ̀ Yorùbá, Ọ̀rànmíyàn tó ń ṣe ọmọ ọmọ Oòduà, wọn ò lè pàtàn Ilé Ifẹ̀, wọn ò lè pàtàn lọ́yọ̀ọ́ kán yọ tọ̀rànmíyàn kúrò o. Torí Aláàfin àkọ́kọ́ tó jẹ ní Ọ̀yọ́, nígbà tí Ọ̀rànmíyàn jẹ ọba lọ́yọ̀ọ́, kò tí ì sí Aláàfin ń bẹ̀ o.
Rárá rí.
Wọn ò tí ì fi Aláàfin sí táìtù láti máa pè mọ́ba o. Ọlọ́yọ̀ọ́ náà ń jẹ lọ́yọ̀ọ́ o. Ẹni tó ní Ọ̀yọ́, Ọlọ́yọ̀ọ́, Olówu, Alágùrá, bí wọ́n ṣe máa ń sọ nìyẹn pé ìletò yìí, olú ẹni tó ń ṣàkóso bẹ̀ Odùduwà nìkan náà pè ní gbogbo wọn ń sọ pé ibi tí a ti ṣẹ̀wá, orírun, orísun ìṣẹ̀dálẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ ni. Wọn ò dẹ̀ ní pàtàn bẹ̀ kán yọ ti Odùduwà sẹ́yìn. Ńgbà tí Ọ̀rànmíyàn tó jọba lọ́yọ̀ọ́ tó ń pè lọ́lọ́yọ̀ọ́, ìgbà tí ẹ mọ̀ ẹni tí jagunjagun bá ti wà lára ẹ̀, ẹ worú gọ́fúnà wa, bàbá wa dáńsí gọ́fúnà Adémọ́lá Adélékè.
Adémọ́lá Adélékè. Ọmọ Ẹdẹmọ̀pó.
Ah, ìwà gọ́fúnà ẹ̀ wù mí púpọ̀, torí bàbá ní máa jó dẹ́ndẹ́ pé wọn lè gbàjó ẹ lọ́wọ́ òun. Ohun tó mú dùnú àtayọ̀ bá wọn nìyẹn. Bọ́n bá wà ní agbèlú, àlùlù, àtàgìtà, àbọ̀mọdé, èèyàn ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn kó níbì kan tó ń dùn lára, tàbí kó ní pípì, tàbí kó kúkú òjijì nítorí pé ó ń fúnra ẹ̀ ní dùnú. A ṣe máa lọ jókòó síbi kan yẹn pé bá ṣe máa ba orúkọ ara wa jẹ́, bá ṣe máa sọ pé èmi là gbà. Ẹni tó bá fẹ́ tẹ̀yàn mọ́lẹ̀, ẹ rántí pé òun náà ò ní kúrò lójú kan ṣo. Èèyàn tó fà lókè tó fẹ́ fà bọ́, tó bá jábọ́, ìwọ tó wà nísàlẹ̀ náà ló máa jábọ́ lé lórí. Tí wọ́n bá tún ní kọ́ nìdí, ẹni ẹni ló bá kọ́kọ́ nìdí o. Ọ̀rọ̀ tí mo ń sọ lẹ́ẹ̀kan pé anóyún àgbàsíkù ọmọdé rìn ńlẹ̀, àgbàlagbà ló máa lọ, àgbàlagbà ló máa lọ ṣẹ́gi tán máa fi ṣèkò mọ́mọdé. Ìyẹn ni pé ó pàdé àgbàlagbà lọ́nà oníkókó ẹ lọ́gbọ́n, ó mọ̀ bóyá wèrè lòun náà ṣe kó tó dàgbà. Nígbà tí bàbá wa Ọ̀wọ́ Adé tó jọba yìí, ọlọ́gbọ́n wọ́n máa mú tiwọn wá, olóye wọ́n máa mú tiwọn wá, ẹni tó pè lágọ̀mágọ̀dù máa mú tiẹ̀ wá. Kọ́ rántí pé ọ̀wọ́n tó jọ du oyè yẹn, wọ́n lé ní 10 o. Kọ́lọ́hún tó wò pé ó já mọ́ Ọ̀wọ́ Adé lọ́wọ́ o. Ńgbà tó dẹ̀ já mọ́ wọn lọ́wọ́ yìí, ó yẹ kán wá ronú pé ọmọ tó pa ẹja ṣáwá fi ṣe kò mọ́ ẹ̀, kì í ṣe pé ó yorí burúkú o. Èyí tó dẹ̀ pa màálù ẹ̀, oríire kọ́ ló ṣe débẹ̀ o. Àkókò ní gbogbo nǹkan o, àkókò ní gbogbo nǹkan. Bàbá wa Ọ̀wọ́ Adé, ọmọdé sì lẹ fi joyè, ẹ fàgbàlù, ẹ pẹ́ lórí ẹ̀.
Àṣẹ o.
Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tì yín ní tìkútì, ẹ má jẹ́ kán tì yín ní tìkútì. Mo dẹ̀ ń fàkókò ìrọ̀ gbogbo àwọn afọbajẹ lọ́yọ̀ọ́. Ọba tó gbọ́n kò dágbọ́n o, àwọn ìjòyè ẹ̀gbọ́n náà ni o. Bọ́bà kan bá gọ̀, àwọn ìjòyè ẹ̀gọ́ náà ni o. Afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, àtànìkan ṣọgbọ́n, mo fẹ́ pa ìtàn wọn lónìí.
Ó yá.
Afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò là kò ṣàgbé ni, ṣùgbọ́n ìtàn ń pè lánìkan ṣọgbọ́n, olówó ni, ó ti gbọ́n lẹ̀kan mi owó, ìgbéraga gbé wọ̀ bí ẹ̀wù. Ó wá dijọ́ kan, wá lọ sílé ọba. Afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, àtànìkan ṣọgbọ́n. Afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ní gbogbo nǹkan láyé yìí, òun ò lè fi lọ̀yàn kóhun tó ṣe. Ọlọ́run ti fún un lówó, dẹ̀ ti fún un ní gbogbo nǹkan, gbogbo tó bá máa ṣe nínú lòun ti ń rò, ó dẹ̀ máa ń bọ́ sí i. Wá kan anìkan ṣọgbọ́n, ìyẹn ní ẹni tó jẹ́ afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n jàre, ìyẹn ní kò sóhun tóun lè dá ṣe. Sọ́rí o, bọ́ọ̀rọ̀ bá pọ̀ gbèyàn máa fi mọ́gàjì pé mọ́gàrà. Àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, ó ní kò sóhun tóun lè dá ṣe láì ní ẹnì kejì. Ọlọ́run tó dálé ayé tó fi ìyàwó sẹ́gbẹ̀ẹ́ wa láti máa bá wa dámọ̀ràn ni. Ó ní àfi kóun fọ̀rọ̀ òun lọ̀yàn, kóun tó mọ̀ bóyá ohun tóun rò nínú òun yẹn, bóyá ohun tó bójúmu àbí ohun tí ò bójúmu ni. Ẹni tó já nìkan ṣọgbọ́n ẹ gbà lẹ́nu ẹ̀, ó ní kí ló ń rò, kí ló ń sọ, nítorí pé kò náwó ni, àìnáwó ni ò jẹ́ kó ná pọlọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn aṣíwájú tí ó náwó lọ́wọ́, wọ́n máa ń ro mẹ̀kúnnù bí ẹni sọ pé ọ̀nà pọlọ, nítorí pé wọn ò náwó. Kò dẹ̀ sẹ́ni tí ò náwó, bùkátà tó ń fà sọ́run ara ẹ̀ ló pọ̀ jù ló fi ń rò pé ò náwó. Tó bá nágbára láti mu kóòkì, má lọ síbi tán ti ń mu Martina. Tó bá nágbára láti mu Martina, má lọ síbi tán ti ń mu champagne. Gbogbo wa ló lówó, ṣùgbọ́n bùkátà tá ń fà sọ́run ara wa ni kò jẹ́ ká ríra wa bí olówó. Léèyàn bá ti ara ṣe wọn bá tó ní, ó bá yá lọ, kábíyèsí bá ní àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n àtànìkan ṣọgbọ́n, àwọn fẹ́ dọ́gbọ́n yìí méjèèjì, wọ́n fẹ́ mọ ìtó yẹ kán wọn múlò. Ó wá dọjọ́ kan, wá ní kí wọ́n wá sí palace, ààfin. Wọ́n wá mú àgbò funfun báláwú, wọ́n ní kí akọ́dà kó fàya. Ìyẹn fàgbò yẹn ya, ó là méjì lọ́gbọ̀gba, ẹ̀jẹ̀ ń kán ṣòlòṣòlòṣòlòṣòlò àti wọn àti gbogbo ẹ̀. Wọ́n wá gbé apá kan, wọ́n gbé fún àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n pé àgbò tá a là méjì tó ń kẹ́jẹ̀ ṣòlòṣòlò yìí, Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ gbé wa lọ́dún tó ń bọ̀ o. Kò gbọ́dọ̀ yàtọ̀ bá a ṣe gbé fún yìí o. Wọ́n gbé fún Anìkànṣọgbọ́n, bá a ṣe gbé fún yìí náà ló ṣe gbọ́dọ̀ rí o. Ìgbà tí Anìkànṣọgbọ́n ń lọ, ẹ mọ̀ pé kò ń bẹ́ nìkankan rèrò, ohun tó bá ti sọ nínú ẹ̀ náà ló máa sọ síta.
Tí ẹnìkan ló yé.
Tí ẹnìkan ló ń yé. Ìgbà tó délé, rò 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 rò, ayé ìgbà yẹn kò tí ì sí físà, kò tí ì sí nǹkan amúlétutù, kò tí ì sí nǹkan tá a lè àìsí nǹkan sí. Ó kàn wò pé kí ni kóun ṣe ẹran tútù pẹ̀lú òrùn. Ó lọ mú ẹran, ó lọ ṣe lẹ́ran oníyọ̀, ó lọ méwé, ó gbẹ́lẹ̀, ó rì mọ́ fún dídí oṣù 12. Ṣùgbọ́n ẹni tó jẹ́ afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, ìyẹn délé, ó pe olówó ìlú kó làwọn lámọ̀ràn, ó pe ọ̀tọ̀ǹkọ̀lù ìlú kó làwọn lámọ̀ràn, ó pe ọlọ́lá ìlú kan fún un lámọ̀ràn. Gbogbo wọn kò mọ bó ṣe máa ṣe ẹran yẹn, torí kò gbọ́dọ̀ sùn, kò gbọ́dọ̀ yàn, kò dẹ̀ sí físà tó máa gbé sí. Wèrè kan máa ń ṣeré lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀. Ó wá wò pé kóun kúkú fi lọ gbogbo èèyàn tán, wèrè yìí nìkan ló kù kóun fi lọ. Ẹ jẹ́ kóun fi lọ wèrè yìí náà. Wèrè yẹn bá wá àsìkò gbá yẹn, ẹ̀mí àṣìtáni Ọlọ́run mú kúrò lára wèrè yẹn. Wèrè yẹn wá ní kò lè nǹkan kékeré nìyí. Ó ní kọ́ wọn jọ pa ọgbọ́n pọ̀ ní pé nítorí Ọlọ́run ló nọgbọ́n. Wèrè fi tọlọ́run síwájú. Ọlọ́run ló nọgbọ́n àti ìmọ̀ àtòye. Tèmi tiẹ̀ náà lájọ máa kọ́ra wa lọ́gbọ́n yìí o. Jẹ́ ká kọ́kọ́ wo bọ́n ṣe gé ẹran yìí. Wọ́n jọ wo shape diagram ẹran. Ibi tí mold ta fi ń ṣe nǹkan ti wáyé nìyẹn o. Ẹ̀ pé tí a bá fẹ́ mold nǹkan pé wọ́n fẹ́ ṣe lọ́pọ̀, ìkọ̀kọ̀ náà máa kọ́kọ́ mold tí wọ́n máa fi copy tó kù tí ó dẹ̀ ní yàtọ̀ síra wọn. Wọ́n bá wo gbogbo bọ́n ṣe gé shape yẹn, wọ́n lọ gé ewé, wọ́n fi yọ shape ẹ̀. Gbèrè yẹn ní ó yá, jẹ́ ká sun, ká sun jẹ. Ah, tọ́ ní ká gbé padà wà lọ́dún tó ń bọ̀ ní jẹ́ ká sun jẹ. Ọba sẹran jẹ nígbà tó jẹ́ pé wọn méjèèjì lójú ọlọ́bù.
Mind together.
Wèrè kò sọ nǹkan tó wà nínú nǹkan tó máa mú yọ ọtí sẹ́yìn. Onítọ́jọ́ bá kú ọ̀tún la tẹ́mi ń bá sì wà o, gbogbo ohun tó bá náà máa là méjì tó máa fi dálé ohun méjì, ìwọ lọba máa fún. Ó wá kú kí àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n máa tọ́jú wèrè kára ẹ̀ ipe kó má kú. Ó bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀. Nígbà tọ́jọ́ ku ọ̀túnla, wèrè ti dé pé ṣé ò gbàgbé?
Wèrè wá fún rẹ̀.
Wèrè wá fúnra ẹ̀. Wèrè yẹn wá ní kó lọ gbé wọ́n ṣe yà diagram, wọ́n ṣe cut ẹran yẹn. Wọ́n wá wá irú ẹran yẹn funfun lọ. Ìgbà tó di àárọ̀ ọjọ́ tí wọ́n ní kán gbéran wá sí
ààfin ọba,
Anìkànṣọgbọ́n ti jí láàárọ̀, ó ti lọ wú Èyí tó bò mọ́lẹ̀.
èyí tó bò mọ́lẹ̀.
Ìgbà tó nǹkan ti wú, ẹni tó ń bọ̀ láti máìlì kan lọ́tún ló sì níwájú lẹ́yìn, òórùn ti gba gbogbo àdúgbò kan. Ó ti ṣe tí wọ́n ní ká má ṣe ń jẹ ní kọ́kọ́, ó dẹ̀ ti gẹṣin. Ẹ mọ̀ pé ó nẹ́ṣin olówó ni, òun ló kọ́kọ́ délé ọba. Gbogbo àwọn tó wà ní palace tán fẹ́ wo ìdíje tán fẹ́ wá ṣe, òórùn ti gbabẹ̀ kan. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì máa ń sọ̀rọ̀ òórùn lẹ́nu. Èyí tájọ́ ń fà yìí lórí ẹ̀rọ ayélukára, gbogbo wa máa mọ bí wọ́n ṣe máa máa fèsì sí nǹkan tí bàbá wa Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́ tó sọ nípa Ọ̀ọ̀nìrìṣà tóun fún ní 40 48 hours.
48 hours. 8 hours.
Ọwọ́ kan ti máa máa sọ nínú comment section pé ó dá o, wọ́n máa sọ kò dá o, wọ́n máa sọ kọ́wọn náà fún ara wọn lọ wò ó bóyá àwọn tó sọ pé ó dáa pọ̀ ju àwọn tó sọ pé kò dáa lọ. Ibẹ̀ láti mọ ohun tó yẹ ká ṣe àbí ohun tó yẹ ká ṣe. Nígbà tí àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, ó gbọ́dọ̀ sí wèrè lẹ́nu. Ìgbà tó máa dé, ó ti yí ẹran mọ́ kínní, ó bá gbogbo wọn ti wo ti anìkanṣọgbọ́n, wọ́n ti fọwọ́ bomú. Ìgbà tá àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n dé, ó gbẹ́ran jáde, tẹ̀gẹ̀tẹ̀gẹ̀ ló ń kọ́ ṣòlòṣòlò. Kábíyèsí ní kó lọ wo bọ́n ṣe gé ẹran yẹn. Ẹni tó gé wá kọ́dà, ó kúkú ti ní máàkì bó ṣe gé. Ó wò ó, ó wò ó títí kan bí ẹsẹ̀, ó wò ó, ó wo gbogbo ẹ̀, ó wò ó. Ó ní bá a ṣe gbé fún náà ló ṣe gbé padà. Ọba dálé àtọ̀nà sí méjì fún ẹni yẹn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọlọ́gbọ́n méjì ló ń tayò. Ọ̀ọ̀nìrìṣà.
Kábíyèsí o.
Jìnrìnjìnrìn ní bí àpọ̀nkù.
Kábíyèsí o.
Àti bàbá wa Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀yọ́.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ wọn dàbí bàbá ọlọ́gbọ́n ni tí ọmọ kékeré kan fẹ́ wá dọ́gbọ́n bàbá ọlọ́gbọ́n wò, torí pé wọ́n ń pe bàbá ọlọ́gbọ́n káàkiri gbogbo ìlú, ọlọ́gbọ́n, bàbá wa ọlọ́gbọ́n, bàbá wa ọlọ́gbọ́n, bàbá wa ọlọ́gbọ́n náà. Ọ̀rọ̀ yẹn ń bí ọmọ kékeré yẹn nínú. Wọ́n ṣe máa máa pe èèyàn kan ní bàbá ọlọ́gbọ́n, fóun dẹ̀ máa járáǹkì ọgbọ́n yẹn. Gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀nìrìṣà, kò síbi tó dé, tọmọdé tàgbà ló ń péjọ wo ààfin lọ́rọ̀ wọn, torí pé á túra ká, á yọ̀, á kí wọn, á ṣe gbogbo ẹ̀, ọ̀hún ní fajúro, ọ̀hún gbà nǹkan kan lọ́wọ́ èèyàn kan tó wá bẹ́ẹ̀ ṣe nǹkan. Àfẹni tí kò bá dọ́dọ̀ wọn nìkan ló kù mọ́ lè wàá rán ìyàwó wọn lọ. Ọmọ kékeré yẹn wá lọ ń jọ yẹn, oníwọ̀n fẹ́ lọ dọ́gbọ́n bàbá ọlọ́gbọ́n wò, ló bá mú labalábá, ló bá dì mẹ́sẹ̀, ló bá kí bàbá ọlọ́gbọ́n, ó ní bàbá wa ọlọ́gbọ́n, gbogbo yín náà, gbogbo ayé ló kúkú ń pè yín lọ́lọ́gbọ́n. Oúnjẹ lọ sí bàbá ọlọ́gbọ́n. Tábà ti ń jẹ lọ sí ara wa jù, ìṣubú máa wà o fẹ́ni tó ń léyàn òun, torí bàbá ṣe sáré mọ nílé ayé náà la máa ṣubú o. Èèyàn tó ń fẹsẹ̀ rìn tó bá fẹsẹ̀ kọ, a máa kí pẹ̀lẹ́ ni. Èèyàn tó ń sáré tó bá fẹsẹ̀ kọ, a máa ní ṣóòbù lẹ́sẹ̀ òṣẹ́sẹ̀ kò bò. Èèyàn tó gun kẹ̀kẹ́ tó bá jam, a máa ní ṣe pé eré oníkẹ̀kẹ́ tó ju eré ẹni tó ń fẹsẹ̀ sáré lọ, a máa ní ṣòó farapa. Èèyàn tó ń gun máṣíìnì tó bá ní accident, nítorí pé eré máṣíìnì tó ju eré kẹ̀kẹ́ lọ, a máa ní ṣòó dà lẹ́sẹ̀, ṣòó dà lápá. Èèyàn tó ń gun mọ́tò, eré mọ́tò tó ju eré máṣíìnì lọ, a máa ní ṣé kò sẹ́ni kankan tó kú? Báwo pléènì bá já, a máa ní kò sẹ́ni kankan tó lè yè. Ìyẹn jẹ́ pé bàbá ṣe sáré mọ, bàbá ṣe sáré nílé ayé, ńgbà tí farapa yẹn náà bá dé, bẹ́ẹ̀ náà ni farapa yẹn náà ṣe máa tó o. Ìgbà tọmọdé, ká má sọ continuity nù, ìgbà tọmọdé ọ̀dọ̀ bàbá ọlọ́gbọ́n, ó làwọn fún bàbá ọlọ́gbọ́n tó tọ́. Ó ní ìwọ bàbá wa ọlọ́gbọ́n, labalábá ni mo dì mọ́wọ́ mi yìí. Bàbá ní kí ló fẹ́ fàyọ́ ń di ẹ̀? Ó ní ṣọ́ọ̀kù ní labalábá tó wà lọ́wọ́ mi ni Àbáàyè.
àbáàyè.
Bàbá ọlọ́gbọ́n rẹ́rìn títí títí títí. Bàbá ọlọ́gbọ́n, ẹni tọ́lọ́run bá ti dá kò ṣeé farawé. Ẹ̀sìn mi agbájá pẹ̀lú ariwo kẹ́ ẹ lè rọ́nà mójútó ohun tó yẹ kẹ́ ẹ ṣe ń lù. Bàbá ọlọ́gbọ́n ti rò pápápá pé tóun bá ní òòyẹ̀ ní labalábá yìí, ọmọ yẹn á fọwọ́ fún, ọmọ yẹn á fọwọ́ fún pa. Tóun bá ní òkú ní labalábá yìí, ọmọ yẹn á gẹ wọlé, labalábá fò lọ. Bàbá wa Ọọ̀ni àti bàbá wa Ọ̀wọ́adé, ọ̀rọ̀ wọn dàbí bàbá ọlọ́gbọ́n àtọmọ ní labalábá. Òkú ni àbóyè? Ẹ ọmọ ohun tí bàbá ọlọ́gbọ́n dáhùn gẹ́gẹ́ bí bàbá wa Onírìṣà ṣe sọ̀rọ̀. Àtòkú àtòyẹ, oníwọ̀ tó mú labalábá yẹn dání, ọwọ́ ẹ̀ ló wà. Ṣe mọ̀ bó ti dáhùn?
Bẹ́ẹ̀ ni.
Ó ní àtòkú àtòyẹ
ọwọ́ ẹ̀ ló wà.
Láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kó tẹ̀síwájú, ọwọ́ àwọn Ọ̀yọ́ ló wà o. Àtòkú àtòyẹ, ọwọ́ wọn ló wà. Ìdàgbàsókè, èmi gbogbo ibi tí owú bá ti wà, ohun rere kan kì í wọbẹ̀.
Lóògùn ọ̀fẹ́, ṣó wú ni?
Owú ni o.
Àbíjà àgbà méjì.
Ẹ̀ta ni ẹni tó ń bá jàgbà. Ṣé ọmọ tó kọ́kọ́ jẹ òkè, ṣé Ọ̀rànmíyàn tó kọ́kọ́ jẹ Aláàfin Ọ̀yọ́, ṣóun ni ọ̀ ń bá jà nísìn? Ṣé bí ọmọ ọmọ ni? Ṣé gbogbo wà tí bàbá tiẹ̀ ń, gbogbo wà tí wọn bàbá ńlá yín ń fù, òun ni wọ́n ń fù nísìn? A ti yọ wọn kankan kúrò, wá ti fọ wọn kankan kùn náà. Àbí létí, àbí pálásì tí àwọn bàbá wa Ọ̀rànmíyàn tó kọ́ síbẹ̀ ńgbà tí wọ́n jọba lọ́yọ̀ọ́, ṣóun náà sì ń lò? Tábà ti ń tún lè ṣe, jẹ́ ká máa tún wà ara wa náà ṣe. Ẹni tó bá kanlé, tó bá kanú, òun nìkan ló máa dágbénú lé yẹn.
Tó kanlé, tó kanú.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá kanú, tó kanra, tó yà nípò kúrò, òun nìkan ló máa dágbénú lé yẹn.
tó yòókù rorò,
Bàgbàlagbà bá kanlé, kò yẹ kó tún kanú o, nítorí pé kó máa joyè àdánìkàngbé. Àdánìkàngbé ló ń gbénu pálọ̀ bí ẹranko. Ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀. Bàbá kan, babaláwo ni, ó ní ẹyẹlé kan nílé. Ẹyẹlé yẹn, tí babaláwo yẹn bá wà nílé, ẹyẹlé yẹn máa ń ṣùgbà owó, igba owó ló máa ń ṣu.
Ṣùgbọ́n tí babaláwo yẹn bá lọ sí, ó bá lọ ṣe awo lọ sí òkèèrè ìrìn àjò, ẹ̀yẹ ilé yẹn kò ní í ṣu owó. Ìgbà tí bàbá bá lọ bí 40 ọjọ́ àbí 50 àbí òṣùpá 2, oṣù 2 sóṣù 3, bàbá máa máa kakuléètì owó tí ẹyẹ yẹn máa ti ṣu. Ìgbà tí bàbá bá dé, tí bàbá bá ti yọ ọlọ́ọ̀kan báyìí, òun lẹyẹ yẹn ti máa bẹ̀rẹ̀ sí í ṣu owó ọjọ́ yẹn. Bàbá máa ní owó tó ti ṣu tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan, gbogbo wọn máa ní kò ṣu nǹkan kan, ìgbà tẹ́lẹ̀ sí ilé kò ṣu owó. Bàbá bá bẹ̀rẹ̀ sí lé àwọn èèyàn nílé ní kọ̀ọ̀kan títí tó fi lé wọn ku ìyàwó kan ṣoṣo inú ìyàwó 10 tó fẹ́. Ìgbà tó wá yá ló wá ń pe ìyàwó kan tó kù pé òun lè ní òun ló ń jí owó ẹ̀ tó ń fi lé gbogbo tó kù lọ. Béèyàn kò bá fura, á fẹ́ yín mọ́ lápò, nǹkan á ti bàjẹ́ mọ́ lára o. Nítorí ẹ sọ pé tó bá ta, tó bá ń lọ kó wo wájú, tó bá ń bọ̀ kó wo ẹ̀yìn wò, nítorí pé tó bá burú tán, ìwọ nìkan ni ó kù o. Ìgbà tí bàbá yẹn wá ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ yẹn wá wá sílé babaláwo yẹn. Ó bá bá babaláwo níbi tó ti ń ṣaṣọ, ilé tó ti kún fèrò, tó ti ń ṣe yànjùyànjùn. Babaláwo àti ìyàwó ẹnìkan ló dẹ̀kun bẹ́ẹ̀, ó ti lé gbogbo wọn dànù kó lè ní wọn. Bàbá yẹn ló wá pàkíyèsí babaláwo yẹn pé ó jẹ́ má dalé ẹrú, ó jẹ́ má balé ẹ jẹ́, ẹ jẹ́ má sọra yín di èrò ẹ̀yìn. Ó ń gbọ́ pé tẹ́yẹlé ẹ máa ń ké ni. Wọ́n bá ní òun ò tẹ̀tí sí gbé ẹ. Ó ní báwo ló ṣe ń ké? Babaláwo yẹn ń béèrè lọ́wọ́ rẹ̀. Ó ní ẹyẹlé ẹ máa ń sọ pé fọ́ọ̀bì fọ́ràn, fọ́ọ̀bì fọ́ràn òun ló pọ̀ jù. Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀ tá a máa sọ, sọ̀rọ̀ sọ̀rọ̀ wà, gbọ́rọ̀ gbọ́rọ̀ wà. Ọ̀wọ́n fọ́ọ̀bì fọ́ràn ló pọ̀ jù tó ń wá. Bí mo ṣe wà yìí, mi ò ṣí Facebook fúnra mi o. Ìdí náà ọmọ mi ti bá mi ṣe láti ìgbà tí wọ́n ti gbà tí wọ́n ti bẹ̀rẹ̀, ẹ ò lè rí mi lórí TikTok o, torí olóòráyè ló ń bá ìyàwó lépinpó láago 2 ọ̀sán. Ibi iṣẹ́ ló yẹ kó wà. Bọ̀tẹ́ni tó bá ti jẹ́ olóòráyè ọkùnrin, òun ló máa bá wọn pín po, torí ìgbà tí wọ́n bá rẹ̀ epo dé, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pín láàrin orogún, a ní bàbá Sindiku, ẹ bá wa wo epo yìí, bọ̀dà Ṣeun, ẹ bá gbogbo ẹ tẹ́ bá jẹ́ ṣe ẹ má bínú, a ní ẹ bá wa wo epo ìjó dọ́gba. Olóòráyè ló ń bá wọn pe ìgbò etí ilé lọ́sàn-án gan. Nígbà tẹ wà ń bí iṣẹ́ ní ìṣiṣẹ́ lè ráyè pé ẹnìkan ní à bọ̀dá Lùkù, bọ̀dá Lùkù, ẹ wá bá wa péjọ yìí. Ẹ má jẹ́ kí gbogbo àwọn tó ń ti bàbá wa Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́ kan jẹ́ fọ́bi fọ́ràn. Mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé Ọlọ́yọ̀ọ́ náà ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà ayé bàbá wa Ọ̀rànmíyàn. Ìgbà tí Ọ̀rànmíyàn jagun lọ, ó jagun dénú pé ó fẹ́ ìyàwó ńbẹ̀. Ó jagun lọ sí ìlú Ìbínú tó ń pè ní Ìbíní lẹ́nìí.
Ìlú Ìbínú.
Ìlú Ìbínú ni bàbá wa Ọ̀rànmíyàn sọ orúkọ tó dẹ̀ sọ náà ń pè é, èdè náà fi yí sí ìlú Ìbíní, ìlú Ìbínú ni. Ìjọba ń bẹ̀ títí lọ dé Togo. Ó fi lélẹ̀ kí ní dé tó àwọn bàbá wa Ọ̀rànmíyàn kò ṣe jẹ àjàkú akátá. Ó fi Àjàká Aláàfin Ọlọ́yọ̀ọ́ náà ń pè wọ́n gbà yẹn. Ìṣe ló fi Àjàká délé pé kó máa jọba lọ. Bàbá dàgbà débi bàǹtẹ̀ onírù, ó yẹ ká filẹ̀ fún wọn ọmọ. Ṣọ́wọn ọba tó wà ńbẹ̀ nísìnyí, ṣọ́n lè dàgbà títí títí kọ́ wò pé a ò dẹ̀ lè dálejò lóhùn àti wage of 100. Ìwọ ẹ jẹ́ ká fẹ́ nìkan délé, ọ̀ràn lè ṣe é. Ọ̀rànmíyàn ní kí Àjàká kó jọba ńbẹ̀, òun tó gba abòmí, ó tún lọ tẹ̀dó síwájú, ó tún lọ dá lùúlẹ̀ káàkiri káàkiri. Ìgbà tó wá rí pé ọba ṣe máa ṣe, ọwọ́ akógun wa bá Àjàká, ìyẹn náà ń pè ní Dàdá, Dàdá Dàdá Àjàká, Ọlọ́yọ̀ọ́ náà ń pè wọ́n gbà yẹn. Òun làbúrò ẹ̀ gbọ́, ẹ̀ dẹ̀ mọ̀ pé a ní Ọ̀rànmíyàn ó fẹ́ ìyàwó ní Léǹpé, Tápà Léǹpé, ó fẹ́ ìyàwó ńbẹ̀. Nígbà tó fẹ́ ìyàwó ní Tápà, ọmọ tó bí síbẹ̀ ní Ṣàngó, nínú ọmọ Ọ̀rànmíyàn ní Ṣàngó. Ṣàngó yẹn jẹ́ ní líle. Bẹ́ẹ̀ bá bímọ kan tó bá ń ṣe ìpàtà, ìpàtà yẹn ẹ máa ó lè jẹ́ ńgbà tó bá fẹ́ wá kó gìrìgìrì wá bá gbolé kan, ó lè jẹ́ òun náà máa fi kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló yẹ kó gbé ògo lé ga tá a ti mú lọ sí wẹ́fìà, tán ti la dá lápá, tán ti la dá lẹ́sẹ̀. A gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé ìwà àpáǹlé tó ń ṣe yìí, ńgbà tí ọ̀tá bá délé èèyàn máa ń lò wọ́n, kì í lò láàrin ìlú àti ẹbí àti ará.
A gbọ́dọ̀ sọ fún ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run ò dá wa dọ́gba. Òun ni Ṣàngó fi wá gbèjà Dàdá Àjàká.
Ìgbà tí Ṣàngó wá gbèjà Dàda Àjàká tó kù kí tóṣù kìíní kọjá, tóṣù kejì kọjá ní Ṣàngó kò dẹ̀ kúrò lórí àlééfà. Ibẹ̀ ni ìdìtẹ̀gbàjọba ti bẹ̀rẹ̀. Ṣàngó ìdìtẹ̀gbàjọba máa ń wà nílùú. Àjàká, ẹni tó bá du oyè tí ó bá róyè jẹ́ kí n gbèlú. Àjàká náà tẹ̀síwájú, ó fi ìlú lẹ̀ fún Ṣàngó. Ṣàngó jọba lọ ńbẹ̀, ṣùgbọ́n orí tó bá máa jọba, inú agogo ìdẹ ló ti ń wá.
Ọrùn tí ó wọ ìgbà àlẹ̀kẹ̀ nínú agogo dẹ náà ni.
Bẹ́ẹ̀ni.
Ìbàdí tí ó wọ mọ́sáàjì, aṣọ láti tọ́ná yẹn nínú agogo dẹ náà ni.
Ṣàngó ló gba tiẹ̀ lọ́yọ̀ọ́. Ṣàngó wàjà, Ṣàngó lọ, Àjàká padà wá, ó kọ̀ǹtínú ọba. Ẹni tó ti kúrò nílùú tí àbúrò ẹ̀ tó wá gbèjà tí lé lọ́nù pé mo gbọ́dọ̀ rí ní tẹ́rìtì ibẹ̀ yẹn mọ́, tó wá padà dé, òun ló wá sọ bẹ̀ di pé ẹni tó ní ààfin, Aláàfin tó ń wí yẹn, olófin ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe Aláàfin. Orúkọ tó ń jẹ́ ní Àdìmúlà, Ọlọ́fin, Olófin Àdìmúlà lòun náà wá kọ́pì gẹ́gẹ́ bíi pé ìlú bàbá bàbá òun, òun ni Ilé Ifẹ̀, pé ẹni tó ní òfin nílùú ti padà dé, olófin ti padà dé, olófin ti padà dé yẹn náà sọ di Aláàfin lénìí.
Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́.
Ẹni tó ní ààfin.
Ẹni tó ní ààfin, ẹni tó ní òfin.
tó ní orítẹ̀ẹ́.
Wọn kì í pààfin nígbà yẹn. Ẹni tó ní orí ìtẹ́, tó lè pàṣẹ, tó lè ṣòfin, ẹ mọ̀ pé òfin là ń pè é. Olófin ti padà dé, gẹ́gẹ́ bí àwọn Ilé Ifẹ̀ ṣe ń sọ pé Ọlọ́fin, Olófin Àdìmúlà ni léde tá a bá fi pè é, tó bá máa yé wa dáadáa la fi ń pè é. Olófin ti padà dé ààfin ẹ̀ pé Ṣàngó tó léwu ń bẹ̀, Ọlọ́run tẹ̀ ti kádàrà pé òun tó lè máa padà kọ̀ǹtínú ọba òun. Ẹni tó ní òfin gangan ti padà dé. Olófin yẹn náà wá padà sọ di Aláàfin.
Bàbá, kí wàá ní ó lè mú pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́, ìfarabalẹ̀, ìtẹ̀síwájú bá ilẹ̀ Yorùbá lápapọ̀ táà ní wàhálà láàrin ọba méjì mọ́? Kí ni ká ṣe?
Wọ́n tẹ̀ tẹ̀síwájú, àwọn kan tẹ̀ sọ pé lẹ́tà tá à ń sọ pé a fún Ọọ̀ni ní
Ohun tó lè mú
wákàtí 52.
Pé Aláàfin mọ̀ ń pa ẹ̀, bóyá agbẹnusọ wọn ló hùwà ọwọ́ ẹ̀ ló sì nǹkan.
Lòún ṣe tọwọ́ tiẹ̀.
Ẹni tó dóyàwó bàbá ẹ̀ àbúrò jẹ tí ó máa ní òun ṣe ni kéèyàn dóyàwó bàbá ẹ̀ Yóò búra jẹ o.
yóò búra jẹ.
Yóò deny.
Wọ́n ní ọjọ́ kan là ń tẹ́, ọjọ́ kan là ń tẹ́, ojoojúmọ́ lójú ń tì ní. Ẹni tó bá fùwà bàjẹ́ lókùkù, tílẹ̀ bá mọ́ba, ojoojúmọ́ náà wọ́n máa rí fáàsì sí wà bàjẹ́ yẹn.
Tó wù.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa sọrú ẹ̀. 48 hours ti pé, kò ní ìdí kérin gbẹ́sẹ̀ sókè kò tó pè ra atẹ́gùn mímí irin lásán.
Ó tó.
Ó ti pè rà. Bí bàbá wa onírìṣà bí ò dáhùn, àwa tá a jẹ́ sàbẹ́ ẹ̀ yìí, àwa á lọ sí kóòtù tí wọ́n bá gbé lọ́ọ̀yà nílé. Ṣùgbọ́n inú mi dùn pé igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ Kì í ya.
kì í ya.
Kí bàbá wa Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀yọ́, kí wọ́n pe àrònú wọn, kán pe ọ̀dọ̀fin inú wọn, kán sun oorun mẹ́ta tọmọkùnrin ń sùn. Oorun kìíní tọmọkùnrin ń sùn ni pé ayísẹ́gbẹ́ ọ̀tún, ayísẹ́gbẹ́ òsì, á sùn kàkà, agbójú sókè. Ọmọ fúnra ara wọn kàwé, wọ́n ti lọ káàkiri gbogbo ìlú, kí wọ́n má jẹ́ kí èèyàn tì wọ́n. Tó bá dẹ̀ yẹ pé agbára, torí nǹkan mẹ́ta ló ń gùyàn: ògùn ń gùyàn, agbára ń gùyàn, àwọn èèyàn àwà lẹ́yìn yẹn tó ń jẹ́ kí nǹkan tó gùyàn.
Máa jó lọ.
But kán máa rántí pé máa jó lọ Òun wẹ̀yìn yẹn ló pọ̀ jù.
òun wẹ̀ yẹn.
Ọmọdé ọba ni wọ́n, wọ́n dẹ̀ máa pẹ́ kó tó ṣe tó rán ní.
Àṣẹ o.
Tíhun-tíhun ló ń kẹ́yìn òréré, ẹ̀mí wọn á gùn.
Àṣẹ o.
Ọwọ́ adé, ọmọdé ni wọ́n fi joyè, á fàgbà lò.
Àṣẹ o.
Irun ẹ̀ ti fún lórí wọn ni, nítorí pé àwọn fún ara wọn kò rò ó, kì í ṣe wọn tán sáré ẹ̀. Kán rántí pé ọ̀rọ̀ bàbá wa Ọ̀wọ́ adé kò yàtọ̀ sí ọ̀rọ̀ Dáfídì nínú Bíbélì o. Ọmọ ẹ̀yà 11 ni ọmọ Jésè. Ọmọ tó dàgbà 10, wọ́n ní kí Dáfídì dúró nínú igbó. Ìgbà tí wọ́n yan wọn ọba lọ́yọ̀ọ́, tí àwọn afọbajẹ yóò gbọ́n forúkọ lẹ̀, bàbá wa Ọ̀wádé ó wà níbi iṣẹ́ ẹ̀ o, ọ̀ ń gbọ́ ni o. Lójijì ni wọ́n ní kí afọbajẹ nílẹ̀ Ísírẹ́lì pé ṣé gbogbo ọmọ tó bí ní Jésè ó ní ó sì kọ́ ọmọ wọn àbíkẹ́yìn? Ṣé bí èèyàn kan lọ́lọ́run lò tó fi ṣe sábàbí bàbá wa Ọ̀wádé? Kọ́ má jẹ́ kójú ti ẹni yẹn pé kí ni mo ṣe yìí. Èèyàn kan ló rántí wọn pé ṣé gbogbo àwọn tó yẹ kó du ọba náà lẹ́ lé fàyè tó ń fi babaláwo Wándé, àwọn náà ní pé
Wándé Abímbọ́lá.
Wándé Abímbọ́lá.
Abímbọ́lá, bàbá wa babaláwo. Èèyàn kan ló pe wọ́n ṣàkíyèsí, ẹni yẹn ní sábàbí. Bí mo ṣe wà yìí, èèyàn kan lọ́lọ́run fi ṣe sábàbí mi, èèyàn kan lọ́lọ́run fi ṣe sábàbí ìwọ náà. Gbogbo wa la ní sábàbí. Kọ́ má wàá jẹ́ kójú ti ẹni tó lọ́wọ́ láti fi wọ́n ṣe sábàbí tó fi dórí ipò yẹn.
Ní sábàbí wọn.
Mi ò ní owó ni o, mi ò ní kankan, ṣùgbọ́n èèyàn kan ló rántí orúkọ wọn pé ó sì kù nínú àwọn ọmọ ọba Agogo Ọjà, ó bímọ kan, ṣùgbọ́n Canada ló wà.
Ìyẹn láwà ní Agogo Ọjà.
Láwà ní Agogo Ọjà. Ṣé bẹ́ẹ̀ èèyàn kan ṣáwọn nìkan ni ọmọkùnrin nínú ìdílé láwà ní Agogo Ọjà ni? Ṣùgbọ́n nìkan ló rántí tọ́lọ́run fi ṣe sábàbí pé láwà ní Agogo Ọjà náà tọ́ sípò yẹ jẹ́ àwọn dẹ̀ léwò, ó dẹ̀ mú òun látọ̀hún. Lójijì náà wálé, ìjọ kẹta tó wálé náà padà. Nígbà tí wọ́n bẹ̀rù àwọn èyìnbó tí wọ́n wá gba lẹ́tà látọ̀dọ̀ governor wa Ṣèyí, governor Ọ̀yọ́ State, ìbọ̀wọ̀ fún tán ní pẹ̀lú Amẹ́ríkà àbí Canada tán wà yẹn náà ló yẹ kán ní fún gbogbo orí adé àti ipò tó wà ní Nàìjíríà. Ìjọ kẹta ni bàbá wa Ọ̀wọ́ Adé ti padà sọ́hùn, nítorí pọ́n mọ̀ pé ìlú tó nófin, ìlú tó ní discipline ni. Kò sẹ́ni kankan tó mọ̀ pọ́n ti padà. Wọ́n lọ ṣe gbogbo tó yẹ kán ṣe kán tó wá jókòó sí orí àlè. Bó ṣe yẹ kí ó rí ní ọ̀dọ̀ tiwa náà nìyẹn. Ẹ má jẹ́ ká má fojú egbò tẹ́lẹ̀, ká má fùwà ta ni máa mú mi ìwà pé mo ti débẹ̀. Ká kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́kọ̀ọ́, kí gbogbo àwọn governor wa kán dàwé aláwìyé GF ọdún ìjọ padà, ká ní ìbẹ̀rù lára ẹ̀kọ́ lé, ẹ̀kọ́ nípa ìbàgbépọ̀ ẹ̀dá. Ẹ̀kọ́ nípa ìbàgbépọ̀ ẹ̀dá ti sọnù nílẹ̀ Yorùbá o. Àṣà aláṣà la dẹ̀ ń lò ó.